Ẹni bá dá a láwùjọ, ẹ dákun, ẹ já wí o. Bí wà ẹni bá sunwọ̀n láàrin ọmọnìyàn, ẹ jẹ́ aṣọ. Òdìgbà tá a bá tó papòdà ká tó rẹ́ni sọ̀rọ̀ ẹni. Yálà ó ṣe búburú tàbọ̀ ó ṣe rere, ilé ayé tá a wà yìí náà nìdájọ́ ti bẹ̀rẹ̀ o. Bá a bá sì ṣe rere, àwa yìí ó sọ. Bẹ́ẹ̀ni bá ṣe rere, àwa yìí ó sọ. Bọ́ sì ṣe búburú ni, a tún sọ. Bá a bá ṣe dáadáa, bá a bá ṣe dáadáa o, ilé ayé tá a wà yìí náà láti máa gbèrè ẹ̀. Bá a bá sì ṣe dáadáa, ẹ má jẹ́ ń tàn yín, ayé tá a wà yìí náà láti máa jìyà ẹ̀ lọ. Ọpẹ́ tèmi yìí ti ń ṣalábàápàdé ìkíni kú ayẹyẹ ọjọ́ bí lórí ẹ̀rọ ayélujára, àmọ́ tẹ́lẹ̀ yìí tí mo tún ṣalábàápàdé yìí yàtọ̀ o, ó yàtọ̀ gédéǹgbé. Wọ́n ní bọ́mọ ẹni bá dá, ẹ dákun, ẹ já wí. Gbogbo Òpókíà Local Government, Ànàgó, Yewa, ìpínlẹ̀ Ògùn, ilẹ̀ Yorùbá káàrọ̀ àjíbí, ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè àgbáyé pátápátá ní ṣàjọyọ̀ fún dídásí tólódùmarè ọba dá ọ̀gá wa, bàbá wa, adé orí wa, Ọ̀nàrẹ́bù Isaac Kẹ́hìndé, àfínjú sọ̀rọ̀sọ̀rọ̀ tó mòye, tí gbogbo ọmọ aráyé sì ń bá wọn ṣàjọyọ̀ pé òní ní ọjọ́ gan tí ọjọ́ orí wọn tó lẹ́ẹ̀kan sí lókè èèpẹ̀, tólódùmarè ọba tún mójú wọn rọ́jọ́ òní láti ka ọjọ́ orí wọn gẹ́gẹ́ bí ìwé mímọ́, kó sì lè máa fọkàn wọn sípa ọgbọ́n. Lónìí, ọjọ́ Ìṣẹ́gun oṣù karùn-ún, èyí ọjọ́ tí wọ́n ń ṣe ayẹyẹ pé wọ́n bí wọn sílé ayé. Ọ̀nà ní ọjọ́ Tuesday bí àṣà àwọn eléèbó tá ń pè ní ọjọ́ Ìṣẹ́gun 27 ní gbogbo oṣù karùn-ún gbogbo ọdún pátápátá. Gbogbo orú àyájọ́ ọjọ́ òní ni wọ́n ń ṣe àjọyọ̀ pa bí wọ́n sílé ayé, tó sì ń fa ọkàn wọn sípa ọgbọ́n. Tó láti iléeṣẹ́ móhùnmáwòrán Renet Voices, láti iléeṣẹ́ Renet Global Links, Renet Voices, àdìtú ọ̀rọ̀ Olódùmarè pẹ̀lú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, à ń fàsìkò yìí kí yín o, Ọ̀nàrẹ́bù Isaac Kẹ́hìndé, wípé igba ọdún ìṣẹ́jú kan ní láṣẹ Èdùmàrè lókè èèpẹ̀. Ẹ bá wọn fọwọ́ páwú, ẹ sì bá wọn fèrègì jobì láṣẹ Èdùmàrè. Ojú yín tó rí tọdún yìí yọ sì rí tẹ̀mí tayatọmọ nínú owó, ọlá, àìkú baálẹ̀ ọ̀rọ̀ láṣẹ Èdùmàrè. Ẹ̀ní bá wọn wálé ayé lásán bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa láṣẹ Èdùmàrè o. Ọdún tẹ́ ṣe yìí, ẹ ṣe tẹ̀mí tẹ̀bí tará. Iléeṣẹ́ yín ọmọ gbòòrò sí o láṣẹ Èdùmàrè. Wàhálà ìdààmú kòókòó jànjàn kò ní jẹ́ tiyín o. Àwa láti iléeṣẹ́ Renet Voices, èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, ẹyẹ méjì tí ò gbọ́dọ̀ bá wọn jáṣà láyéláyé fàbàdà. Mo fàsìkò yìí kí yín. Ẹ̀ní rí dààmú lórí aya, ẹ̀ní rí dààmú lórí ọmọ, ẹbí aráalé yín, Olódùmarè ọmọ bá wọn ṣọ́ wọn o. Ènìyàn tó bá ti dá láwùjọ bí eléyìí, ẹ dákun, ẹ já wí o, torí bí àbá sọ, Olódùmarè ọba òbí á léèrè wò lórí bàbá rẹ ni tí ọ̀dà láwùjọ, àwa yìí gangan náà lásọ̀rọ̀ ń pa ẹ̀. Tó happy birthday to you, long life and prosperity in Jesus' name, amen.